Yeah, let's discuss. What can you do with President Tinubu ₦8,000 monthly? Please, let's discuss. Bàbá Tinubu wọ́n ti gba loan tí Buhari tó try. Buhari ló tọrọ, ló gba loan, ló sọ̀rọ̀ loan yẹn kó tó lọ. Bàbá Tinubu ti gba loan náà. Bàbá Tinubu, Tinubu, thank you, sir. Fún ẹ̀yin tẹ́ bá ti bàbá Tinubu ti gba loan. Loan tí wọ́n gbà jẹ́ ₦500 billion, ₦500 billion pẹ̀lú $800 million. Àwọn house wọ́n ti sign ẹ̀ lánàá fún bàbá Tinubu. So ẹ káàbọ̀, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. If you're on YouTube, please join me on Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ subscribe sí Ìrìnkèrindò Yorùbáwùyí náà, ká máa boost ẹ̀ díẹ̀díẹ̀. So let's discuss. What can you do with 8,000 naira? Bàbá Tinubu ní owó yẹn a fẹ́ máa fi help àwọn Nigerians. A máa máa fún yín ní ₦8,000 lóṣooṣù. Wọ́n á máa san sí account yín. Ǹjẹ́ ẹ̀yin wò pé nǹkan tó bá Tinubu fẹ́ ṣe yìí, ṣó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣá? Èèyàn kan ò kì í gbọ́ tán o. Èèyàn kan ò kí máa ń gbọ́ tán. Mo kàn wá béèrè lọ́wọ́ yín pé ṣé ó yẹ kí bàbá Tinubu sọ pé àwọn fẹ́ fún yín ní ₦8,000? And if Baba Tinubu want to give you ₦8,000, Baba Tinubu, kudos to you. Ẹ mọ̀ pé number one, ẹ lè fi Yorùbá wí anything. Yorùbá are different léèyàn. A pure Yorùbá man á mọ feelings téèyàn máa ń ní tí ebi bá ń pààyàn. Baba Tinubu is a pure Yorùbá man that know the feelings of pé ebi ń pààyàn. Baba Tinubu is I am not trying láti gbé Baba Tinubu mọ́ra o, because mo mọ̀ pé àwọn kan tí wọ́n ṣe nílàákàyè púpọ̀. Wọ́n máa wọ́n ẹ, "Don't talk about Tinubu, don't talk for Tinubu." I am not trying to gbé Baba Tinubu mọ́ra, but to me, Yorùbáwùyí, I will never be biased. Nǹkan tí èèyàn bá ṣe la máa sọ pé ó ṣe. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ bá mi share, God bless you. Èèyàn kan ní kí n ṣe. Nǹkan tí èèyàn bá ṣe lọ́dọ̀ Yorùbáwùyí làwa máa sọ pé onítọ̀hún ṣe. Please, I know what happened. I know what happened because látẹ̀lẹ́ mo ti ṣe wàhálà, ṣe wàhálà kí n tó di pé mo rí kíní tí mò ń lò yìí lò. Àwọn náà ti ń kó la máa tí ọ̀ díẹ̀ díẹ̀. I know what happened. Èèyàn kan ní ẹ ṣe ẹ̀, ó kẹ́ bá wa ṣe ẹ, ọ́ ní ká sọ pé kẹ́ ṣe ẹ̀, àti sọ pé ẹ ṣe ẹ, yẹ bá wa ṣe ẹ. God bless you as you share it. Now, please let me see it in the comment section. What can you do with Baba Tinubu ₦8,000? Wọ́n ti gba loan. Wọ́n gba loan. Loan tí wọ́n gbà is $500 billion and 800,000 àbí ₦800 million. Bàbá Tinubu, kí ló ta fẹ́ sọ̀rọ̀ yìí ta wá ń ṣe báyìí? Kí ló dé, bàbá Tinubu? Loan tó bàbá Tinubu gbà is ₦500 billion àti $800 million. Wọ́n wá ní ebi ń paráàlú due to subsidy tí wọ́n yọ. Wọ́n yọ subsidy yẹn, wọ́n ní ẹ àwọn máa fún yín ní 8,000, wọ́n máa san sí account yín. Do you think that is the best thing Baba Tinubu to do? No. Ẹ káàbọ̀, mo kí yín. Mi ì fẹ́ pẹ́ lórí ètò, ẹ bá mi ṣe ní pápápá. Please let me see it in the comment section if you think that is the best thing for Baba Tinubu to do, láti fún àwọn aráàlú ní. No, we are láti appreciate Baba Tinubu wípé wọ́n gba owó yẹn, wọ́n dẹ̀ nípa àwọn fẹ́ fi help aráàlú. We appreciate Baba Tinubu for saying àwọn gba owó yẹn, àwọn fẹ́ fi help aráàlú, àwọn fẹ́ fi fún aráàlú ní oúnjẹ. Àwọn mọ̀ pé àwọn yọ subsidy, pé ebi ń pa àwọn aráàlú, àwọn fẹ́ fi fún aráàlú lóúnjẹ. Please let us discuss this. Is that the right thing Baba Tinubu to do? Baba Tinubu, I am not here to blame you. I am just here to seek people's opinion. Ẹ pé mi máa sọ̀rọ̀, ẹ pé mi máa sọ̀rọ̀. Mo kàn mo fẹ́ wo comment section. Mi ò máa sọ̀rọ̀, mo fẹ́ máa gbọ́ nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ, mo fẹ́ kà jáde. We are Baba Tinubu, we thank you, we appreciate you for sharing the money, for saying you will share the money.
Because it's not yet shared. Mo fẹ́ wo comment ní comment section bíbí. Yeah, let me see. If you can do it, people will appreciate it, just as payment to support who doesn't have work here. Hope our people won't abuse it. Mama mi, ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta. And let me see. Ẹ kú ètò. You are not live on YouTube. I am on YouTube. I am on Irikerindo. Irikerindo Yorùbáwùyí. Please, Mr. Tijani, go to Irikerindo Yorùbáwùyí. Mr. Tijani, Mr. Ẹ lọ sí orí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ bá mi subscribe síbẹ̀, kẹ́ tẹ notification button yín. Ibẹ̀ ni mo ti wà live. Ibẹ̀ ni mo ti wà live. Ẹ lọ sí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ bá mi lọ tẹ notification button yín, kí n kọ́ fún yín, kẹ́ tètè máa lọ síbẹ̀. How will the money goes around? I am coming to give you that. Mo like the question. Please ask questions. Let's discuss. Go, okay. Ìrìn ẹ má bẹ̀rẹ̀ kí n Ìrìnkèrindò Yorùbáwùyí. Please go on Ìrìnkèrindò Yorùbáwùyí, sir. Ẹ bá mi lọ sórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Mo ń ka comment bíbí. Somebody said, how will the money round the people? Ìmí nǹkan tó fẹ́ sọ ni pé báwo lówó yẹn ṣe máa káàkiri àwọn èèyàn. All those money are usually shared in the north. Àtúmọ̀ yẹn dání Mr. Tijani. Mr. Tijani máa lọ sórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Now, according to nǹkan tí àwọn tí wọ́n ń detect àwọn tó wà ní etébí ń pa, wọ́n ní 120 million Nigerians are in abject poverty. 120 million Nigerians are in abject poverty. Bàbá Tinubu sọ pé àwọn máa fún àwọn Nigerians 12 million, 12 million Nigerians, wọ́n là máa fún wọn ní 8,000 naira for the next 6 months. Wọ́n ní direct deposit lọ́ máa san sí account wọn due to subsidy tí wọ́n yọ. Wọ́n yá owó ní World Bank. Wọ́n yá ₦500 billion and $800 million. That's a huge amount. That is a huge amount, and it's trying to make sure pé ebi àwọn tí ebi ń pa, àwọn fẹ́ fi help wọn. Now, though the money is small, it's a nice move, but how can the money get round? I don't understand what happened here, ma'am. What happened where? Ayomide assistant, welcome. We are talking about the loan Baba Tinubu take. Baba Tinubu, àwọn Senate sign loan yẹn fún wọn. Loan yẹn, Buhari ló fẹ́ gbà kó tó lọ. But àwọn èèyàn ò sign yẹn because àwa gan ń pariwo Yorùbáwùyí. Mo wà lára àwọn tó ń pariwo pé Buhari má kó bá wa o. God bless you, Mr. Tijani. I can see you on Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Mr. Tijani. Ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. God bless you. Ẹ subscribe sí Ìrìnkèrindò yẹn. Mo ń wò yìí, mo ka comment yín lórí YouTube. Mo ka comment bẹ́ẹ̀ tó pé I am here báyìí. Mo ti rí comment yín. Ẹ bá mi subscribe sí, kẹ́ dẹ̀ tẹ notification button yín. Gbogbo nǹkan lọ́kọ́ máa ṣe lórí Yorùbáwùyí, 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 Yorùbáwùyí. Tó láyé sí Ìrìnkèrindò Yorùbáwùyí. Eléyìí sábẹ́ fi discuss pé báwo lówó yẹn ṣe máa goes around. Ó dẹ̀ pé mi ò rí question àwọn mi rí question mi dẹ̀ rí answer much. Well done. Àwọn kàn kí mi, well done, well done. I am here, let's talk. Okay, let's talk about it. Bẹ́ẹ̀ mi ṣe rò ó gẹ́gẹ́ bí ìwọ̀nba ọgbọ́n tèmi ní. You are free to your opinion. You are either you are a politician, you are Yoruba nation, you are whatever. You are free to your opinion. This we are this ṣé kí n pa affect kọ ọ̀rọ̀ eléyìí sí ọ̀rọ̀ gbogbo wa ni. Àwa táwa nílùú òyìnbó náà, ó kàn wá. Kò sí máa ẹni tó bá fẹ́ béèrè 10,000 lọ́wọ́ ẹ̀ tó ti fún ní 8,000, kò ní lè béèrè 10,000 yẹn, bóyá 2,000 ló máa béèrè láti fi kún. Please don't ever say the money is small. It goes a very long way in some people's life if they eventually give it the right people. Princess, did I ever say the money is too small? Princess, did I ever say the money is too small? I never mentioned that.
I have never mentioned that, and nobody nínú comment section gan, kò sí ẹni tó sọ bẹ́ẹ̀. Ẹ yẹ ká máa ṣe sùúrù, ká máa fara balẹ̀. Tá bá fẹ́ wọnú show, tá bá fẹ́ wọnú ètò, ká fara balẹ̀, ká béèrè pé bóná bọ́rọ̀ dé. You are free to your opinion on this page. This include everybody. You know I am saying either you're a politician, welcome, welcome. Ẹni tó bá sọ ìrìnkèrindò Yorùbá Wuyi, God bless you. Either you are a politician, either you are whatever you are, you live in abroad. Abroad bí náà gba palliative. Ayé kòró, wọ́n fún wa lówó tá a dẹ̀ gbà. God bless you, Mr. Tijani. You are doing well. And àwọn tó kù yín, mi rí comment wọn. They share such money during Buhari tenure, but it was shared mostly in the northern part of Nigeria. God bless you, Mr. Tijani. During Corona, during Corona, wọ́n fún àwọn èèyàn lówó náà, but northern part of Nigeria lówó yẹn pọ̀ sí. But my question now is that we have 120 million people living in abject poverty in Nigeria. Baba Tinubu is giving 12 million families 8,000 naira monthly for the next 6 months. To me, my suggestion, because I don't want to, small said it's small, not that. Someone said the money is small. That's why she said, "Oh wow, Mr. Mrs. Iyabo, thank you." Wọ́n ní ẹnìkan sọ pé owó yẹn kéré ní Mrs. Obisesan or Mrs. what? Princess sọ pé owó yẹn ò kéré. Kọ́ máa sọ pé owó yẹn kéré. I am so sorry, Mrs. Princess, because mi ò rí comment ẹ nìyẹn. God bless you. ₦8,000 every month, not every day, for 6 months. My own opinion ni pé bàbá Tinubu ò ṣe máa fún àwọn èèyàn ní loaf of bread jẹ. Wọn ò ṣe máa fún. No, you are on this show, please, you are free to your opinion, not an insultive way. Let I make any a maturity manner. You are free to your opinion in a maturity manner. Nǹkan tí mò ń sọ, ìjọba against it, please put it in the comment section. And if you buy the idea, just put it in the comment section. Mo ṣe pé ní let's discuss. Ẹ jẹ́ ká discuss eléyìí. Báwo ló ṣe ń lọ? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Let's discuss about it. Now, $12 million, 12 million people yẹn, wọ́n náà máa fi sí account wọn. Èmi wá rò ní ọkàn tèmi o, gẹ́gẹ́ bí mo rò tèmi ní o, you are free to your opinion, I am repeating this, lọ́kàn tèmi pé bàbá Tinubu ò ṣe má fún àwọn èèyàn ní owó yẹn. ₦8,000, owó ńlá ni o, but ẹ ṣe jẹ́ ká wò pé láì fún àwọn èèyàn ní 8,000 yẹn, people are living. Mo wò pé bàbá Tinubu ò ṣe fi owó yẹn sórí agriculture. We all know, àwọn èèyàn tí ò mọ bàbá gan, àwa mọ bàbá, a mọ̀ pé wọ́n láì nǹkan bí agriculture. Why tí wọ́n ṣe fi owó yẹn sórí agriculture? Because 120 million people are living in abject poverty. He want to give 12 million people. Even if Baba Tinubu want to give the whole 120 million people, àwọn tí wọ́n jí palliative pamọ́ láyé kòró, báwo ni èmi àti ń ṣe sure wípé wọn ò tún ní jí owó eléyìí náà pamọ́? Are you sure pé owó yẹn máa dé account àwọn èèyàn? Are you sure pé àwọn èèyàn máa rówó yẹn gbà? Are you sure pé wọ́n ní fowó yẹn ṣe na dem dem, na my sister o, na my brother o? Are you sure pé èèyàn kan or group of cabals kan tó fẹ́ kébi máa pa àwọn Nigerians, are you sure pé wọn ò ní wọ́ owó yẹn sí account wọn kó máa fowó yẹn ṣe business? Nígbà tí wọ́n ní kọ́ ìjọ́ tí wọ́n ní kọ́ lọ gba owó kan táwọn èèyàn fi lórúkọ owó tí Buhari ní kọ́ fún àwọn èèyàn, mínísítà kan ló bọ́ta, ó láwọn gba orúkọ àwọn èèyàn. Owó yẹn dè ní ara àwọn tí wọ́n fi data wọn sílẹ̀, wọn ò rí owó yẹn gbà. I am just suggesting o pé kí ló dé tí bàbá ò fowó yẹn sórí agriculture? You should not give people loaf of bread or slice of bread. Okay, comment wa mi bí mo fẹ́ káwọn comment yẹn. It's APC member that will receive the 8K and not even APC member will get it. God bless you. But Fulani are everywhere. People are scared to go to the farm. Okay. Ará ìlú ò nídìí kí wọ́n pín owó fún ará ìlú nítorí àlọ́ lámilámi là ń rí. But wait, what is the reason for our doing the BVN and NIN? Ṣebí to be able to know the population ni? Okay. They can also put it in healthcare sector, mostly free treatment. God bless you.
I believe they should invest the money on something tangible instead of sharing. Bàbá, owó yẹn pọ̀, ₦500 billion, not even million. Bàbá, èmi ẹ bá mi share fídíò yìí, bóyá àwọn tí ẹnu wọn tọrọ wọ́n lè rí, wọ́n dẹ̀ tún lè rí suggestion àwọn èèyàn ní comment section, because àwọn kan wà tó pé, bàbá, Nàìjíríà àgbà yahoo làwọn kan o. Àwọn tí wọ́n ní owó náà máa gbé ẹsẹ̀ lówó yẹn. Àwọn ìkà alákùnjẹ, àwọn ajẹtẹnu tí nǹkan díẹ̀ kì í tó wọn láyé kòró, tá bá lè rí palliative nílé àwọn tí wọ́n ní owó, tá lè rí Indomie, kábíyèsí Ọlọ́run, tí a lè rí Indomie ₦200, Indomie ₦50 nílé àwọn tí wọ́n tó ní burúkú owó, tí ebi dẹ̀ pa tálíkà tí wọn ò lè lọ sọ́jà. Bàbá, báwo lẹ ṣe sure? Kí ni assurance tẹ ní? Èmi wò pé Operation Feed the Nation ló yẹ kí ìjọba Tinubu gbé dé. Operation Feed the Nation ló jẹ́ kíjọba Tinubu gbé dé. Kàn sọ fún wa nípa iṣẹ́ àgbẹ̀ kébi má pa wá. Kàn sọ fún wa nípa iṣẹ́ ọ̀gbìn kébi má pa wá lẹ́yìn wá ọ̀la. Ẹnìkan ní, "But there are Fulanis in the farm. People are scared to go to the farm. This is a government farm." Àwọn Fúlàní tó máa wá, àwọn náà ò ní fẹ́ ya wèrè wọ oko tí irú Tinubu bá dálẹ̀. Wọn ò ní ẹ̀mí méjì. Ṣé wọ́n ní spare ẹ̀mí ni? Ẹ̀mí wọn ò pé méjì, ẹ̀mí ẹyọ kan ni wọ́n ní. Wọn ò ní fẹ́ kú, wọn ò ní fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ. Tinubu ò lè dá. A ní àwọn, bàbá Tinubu, a ní àwọn igbó, gbogbo àwọn igbó tó wà ní Ìbàdàn Expressway yẹn tí wọ́n ń jí èèyàn gbé, tí wọ́n ń gbéyàn wọnú igbó yẹn lọ. Àwọn ọ̀dọ́ tí wọn ò ríṣẹ́, àwọn youth wa, mo máa ka comment yín síta o. Irú owó yẹn, kí wọ́n fi ṣe gbogbo ọ̀nà tó ti bàjẹ́. Ok, ọ̀nà lẹ́yìn mú. Ok, ọ̀nà lẹ́yìn mú. I believe they should invest the money on something tangible. Now, we will, God bless you. Ọ̀nà làwọn tó ẹnìkan tó mú ọ̀nà bíbí pé infrastructure, but mo wò pé ebi ń pa àwọn èèyàn. Suggestion tèmi ni o. I am not against your suggestion, sir, but to my own suggestion pé ebi ń pa àwọn èèyàn, bàbá, àwọn igbó tí àwọn Fúlàní jí àwọn èèyàn gbé lọ sínú ẹ̀ yẹn, a ní àwọn ọ̀dọ́ tí wọ́n ní agbára tí wọ́n lè ṣiṣẹ́. Nigerians are the most industrious. I can say that, I can beat my chest and say that categorically, that Nigerians are the most industrious people on this planet Earth. Oh, tí bá mi mọ bẹ́ẹ̀ ṣe sí o. When I say that anywhere tá a bá dé, a máa ṣiṣẹ́ bí kúra ni. Even in America here, àwọn ará bí wọ́n fẹ́ ṣe overtime, àwa lè ṣe overtime 15. A ṣáà máa ṣe overtime lọ ni, a ṣáà máa ṣe lọ ni. We are industrious, we are talented, we are powerful. We have some youth tí wọn ò níṣẹ́. Bàbá, what of tẹ bá pa àwọn youth yẹn pé kí wọ́n lọ comb àwọn oko yẹn, kẹ wá pe àwọn tí wọ́n mọ̀, àìmọye ọmọ tó ṣe agriculture ní school tí kò ríṣẹ́, kẹ wá pe àwọn ọ̀dọ́ pé yá, ẹgbẹ̀ sí ní dáko, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ gbàtẹ́fẹ́ tẹ́tẹ́ ń campaign, cassava, gàrí, àgbàdo, bẹ́ẹ̀ yẹn sọ nígbà, because I know àwọn dùdùn kan máa ẹ is mocking Tinubu tó lè jẹ́ bàbá ẹ̀ nǹkan ló ń ṣe ẹ́. Cassava, àgbàdo, ẹ̀wà, kó gbìn nǹkan síbẹ̀. Bàbá, tó bá ta gàrí ní ₦1,000 níta lọ́jà, ẹ lè ta gàrí fún àwọn èèyàn ní ₦600. Gàrí Tinubu, èlùbọ́ Tinubu, ìrẹsì Tinubu, ẹ̀wà Tinubu, ẹ wá níta fún àwọn, ok, ẹnìkan ti kọ comment yẹn dẹ̀ pọ̀. Ẹ wá níta fún àwọn tó yẹ pé àwọn alátúntà, àwọn aláràjẹ lẹ máa ní kí wọ́n tà fún. Mi lè sọ fún àwọn tó bá jẹ́ ọmọ kéékèèké mi bí yìí o. Àwa witness ìgbà tí àwọn sójà ní ayé ìdí àgbọn, tí àwọn sójà wá sí àárín Èkó, àwọn tó bá tilẹ̀kùn mọ́ oúnjẹ, àwọn sójà máa kó wọn, máa kó àwọn oúnjẹ yẹn jáde, wọ́n á yọ agolo lé lórí, wọ́n á máa wọ́n tà fún àwọn èèyàn.
Ó ní size agolo tí family kan gbọdọ̀ rà, excuse me, tí èrò dẹ̀ máa pọ̀ rẹpẹtẹ. So many people gan wọn nílé wọn ní ó tó lé ní ìsìn, ó ní lè padà wá rà míì. Mo fẹ́ ka comment yẹn, comment yẹn pọ̀. Mr. Taiwo, and I don't see. Okay, he said the idea is good, but believe me, my sister, they're going to hijack the money just the way it happened in the time of COVID-19. They should use the money for something else that everyone is going to benefit of it. I'm really enjoying your program. Keep it up. Good work. I'm Jide Taiwo. Okay, thank you, sir. Thank you, Mr. Jide Taiwo. Thank you, sir. Ayé ayé ìdí àgbọn, please help me share this video because so àwọn á lè kún àwọn tó jẹ́ PA bàbá Tinubu àbáwọn sọ̀rọ̀ àwọn tó jẹ́ èèyàn wọn, á lè kàn wọ́n lára. Bàbá Tinubu ṣe rí, we now see you mean well. To me, I'm gonna say I now see you mean well for Nigeria. But tẹ́ bá even tẹ́ bá mean well jù bẹ́ẹ̀ lọ fún Nigeria, tí ẹ wà surrounded pẹ̀lú àwọn tó yẹ pé àwọn tàpó wọn nìkan ni wọ́n mọ̀, kó má yẹ pé ẹ máa gba owó yìí, àwọn ẹ máa padà fi owó yìí ṣépèlé yín. Tẹ Tinubu òṣìwò kó sì járe, Tinubu rádaràda wò Tinubu, kó má yẹ pé àwọn ẹ máa padà wàá bu yín, wọ́n máa fi owó yìí ṣépèlé yín wípé owó wo ṣe bó gbowó yẹn kò fún wa. People will say àárí owó, and ẹ̀yin tẹ̀ tí máa sign owó síta, àwọn kan máa gbé ẹsẹ̀ lé. Baba Tinubu, I am sorry to say this, and I am not too sorry to say it. Ṣèyí Tinubu kò ní gbàdúrà kí tenure yín àbí kí regime yín kó fall. What is he doing? I am not saying kẹ́kọ̀ọ́ wẹ̀ fún Ṣèyí Tinubu o. Àwọn tẹ́ bá kó fún tí wọ́n ṣiṣẹ́ yẹn, Ṣèyí Tinubu can be an invigilator. Yes. Teamwork make dream work. Ìyálọ́jà Ṣadé Tinubu, she knows what the food stuff stays in the market. Wọ́n mọ iye tí food stuff tó lọ́jà. Garawa epo tí wọ́n, garawa gàrí tí wọ́n tà ní 500. Nobody tó lè hide yẹn fún because she's ìyálọ́jà. Bàbá mi, garawa gàrí lọ́jà o is 500 o. Ẹ yẹ ká ṣe tiwa káta ní 300 àbí ká tà ní 200. But if you, I believe people are still sleeping. Yeah, true talk. It's like, God bless you. Like Murtala regime, God bless you. Now, Baba Tinubu, can you just kindly do that? Please, Baba Tinubu. We just don't need to, I Yoruba, I don't want you to waste that money. Because I'm a bú yín o. Baba Tinubu, èmi Yorùbá wuyì, máa pàdánù àwọn tó máa sọ pé Tinubu yẹn kò ṣe anything. And I will not care what people will say. I am here for the truth and the truth only. The way tí wọ́n fi put ẹ̀, ó lè má tẹ ẹ̀wọ̀ tó bá ń wò mí lọ́rùn o. Ó lè wo pé àkílẹ̀ lẹ́yìn sọ, wọ́n á engage àwọn àgbàlagbà ni. I will still come out and speak on behalf of my people. Tówó yẹn bá bọ́ sí wrong hand, tó bọ́ sí àwọn sọ́wọ́ àwọn ẹni bí tí wọ́n mú owó yẹn tí wọ́n jẹ mọ́lẹ̀, I will still come outside and tell you pé bàbá ṣe bá sọ fún yín, ṣe bá ní kẹ́ ẹ ṣe báyìí. Yes, Nigeria is just a wèrè country. Nigeria is a wèrè country where àwọn tí wọ́n adarí education, Minister of Education in Nigeria, ọmọ ẹ̀ school abroad. Is that a country? Ọmọ Minister of Education in Nigeria, ó ń school nílùú òyìnbó, ó ń school ní UK. Ọmọ ex vice president, ó ń school ní UK. Ọmọ ex president, ó ń school ní UK. Àwọn ọmọ bàbá Tinubu, UK ni wọ́n wà. Wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà ní everywhere tí wọ́n ti lọ sílé ìwé and ask mama strike. I don't know bí ẹni fẹ́ dá sí mi dẹ̀ ní speaker bíbí.
Hello, mo wà lórí ètò, mo wà lórí ètò. Okay, sir.
Yeah, ṣe rí mo ọ̀rọ̀ tí mo bá lẹ́nu yín pé bóyá palliative tí wọ́n ní Tinubu fẹ́ fún wọn, right, àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Tó fẹ́ fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ìṣe kọ́tà èèyàn ní ìdí sí nìyẹn. Ẹ jẹ́ ẹ má jẹ́ nǹkan yín jẹ. Ṣe rí nǹkan tí wọ́n need ní small medium and small medium scale entrepreneurship. Ṣe rí owó yẹn, ó better kọ́ yọ independent body, kọ́ máa kó fún àwọn governor. Kó fún àwọn èèyàn yẹn pé kọ́ ló fi máa dá iṣẹ́ sílẹ̀. Àwọn tó bá máa dá owó nǹkan tá a ní, nǹkan tó gbé China nìyẹn, ṣe understand, tó gbé àwọn other countries, apart from pé international kìíní ń wọlé. Kì í ṣe eléyìí tó ń ṣe yìí, ẹ̀wọ̀n fẹ́ pín owó, ìyẹn kọ́ la need. That is not, kì í ṣe kọ́ táwọn èèyàn need nìyẹn.
Bàbá Tinubu, ṣe ń gbọ́ o?
Kọ́ ṣe SMS SE yẹn, that is fún gbogbo èèyàn ní tilé tó kó kọ́ pẹ́, kọ́ máa kó fún àwọn governor, nítorí àwọn governor yẹn, wọ́n máa bà ìwé àwọn èèyàn jẹ́ ni wọ́n ò ní ṣe kankan.
Ẹ ṣé, sir.
Wọ́n lè worú àwọn Wọlé Ṣóyínká, wọ́n fi bàbá yẹn ṣe administration, head of the administration, àtàwọn tó jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n ní òótọ́. Nǹkan tó jẹ́ kán ṣe fáwọn èèyàn nìyẹn, eléyìí tó fẹ́ ṣe yìí.
Ẹ bá wa dárúkọ ẹni tẹ́ni kọ́ fi, ẹ bá wa dárúkọ bàbá yẹn again. Ṣé ẹ ń gbọ́ wọn ṣá?
Ṣóyínká.
Bàbá Wọlé Ṣóyínká.
Irú bàbá Wọlé Ṣóyínká. Irú bàbá yẹn àtàwọn míì tó bá jẹ́ pé wọ́n jẹ́ kán má kàn fún governor. Nǹkan tó jẹ́ kán ṣe nìyẹn, kì í ṣe pé kán ní wọ́n fẹ́ pín owó, wọ́n fẹ́ pín palliative. Gbogbo yẹn irọ́ ni. Ó tún ìyá àwọn èèyàn tó kù síbi, wọ́n á gbà, wọ́n á lọ fi jẹun, wọ́n á tó pa owó tó máa fi ṣiṣẹ́ ló jẹ́ kán fún wọn.
And 8,000 lóṣù, 8,000 monthly.
Ẹ ìyẹn lè máa lọ, ìyẹn lè máa lọ.
No.
Kò sí nǹkan tó
Palliative tó fẹ́ fún wọn náà ní 8,000 lóṣù.
Lóṣooṣù, àbí?
Ẹ̀hẹ́n, for 6 months.
6 months kẹ. Àti kán fún wọn lówó, kán jẹ́ káwọn èèyàn, nǹkan tó jẹ́ kán ṣe, kán set up mortgage àti kíní small scale enterprise. Nǹkan tá need nìyẹn tó lè gbọ́ àwọn èèyàn yọ. Eléyìí kọ́, irú àwọn 8,000 yẹn, irú àwọn tó jẹ́ pé wọn ò tí ì níṣẹ́, tó bá tẹ̀ níṣẹ́, kán dá dúró. Irú nǹkan tó jẹ́ kán kí yẹn wà fún nìyẹn, ṣe understand?
Bẹ́ẹ̀ ni, sir.
Irú tó fẹ́ ṣe, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Kò lè ṣe nǹkan kan lára àwọn èèyàn. Ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Ẹ ṣé, sir.
Ẹ ṣe púpọ̀.
God bless you, sir. Ṣe rí wípé wọ́n ní ọ̀rọ̀ wèrè ló máa ń yàtọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ó máa ń rí bákan náà. This is what I am saying and this is what many people have been saying. Baba Tinubu, please, if any tó bá lè bá mi share fídíò yìí, tó bá kàn yín lára, tí anybody bá lè rí fídíò yìí wú, tó bá lè send ẹ̀ sí yín, Baba Tinubu, if people can send this video to you, kẹ́ lè rí pé nǹkan tá à ń sọ fún yín ó ní wípé owó yìí ò ní ṣe anything. Owó yìí, àwọn èèyàn ò ní jẹ́ kó yọ. Ẹni ẹdìyẹ ń làágùn, irun ara ẹ̀ ò jẹ́ ká mọ̀. Tí irun yìí bá continue láti wà lára ẹdìyẹ, ẹ ò ní mọ̀ pé ẹdìyẹ ń làágùn. Bàbá Tinubu, owó yẹn pọ̀ ju pé kẹ́ waste ẹ̀ lọ. That's a large amount, ₦500 billion, billion naira, $800 million. Ẹ wá rántí pé ẹ yá owó yìí ni o. Owó tẹ yá yìí sìn, àwọn World Bank wọ́n tí Nàìjíríà ò bá yá owó mọ́, wọ́n lè máa lo next 99 years or 100 years. Tá a bá yá owó mi o lẹ́yìn tí Buhari yá, a máa lo 99 years or 100 years láti san gbèsè. Ok, tàbí wọn pé gbèsè tá a fẹ́ jẹ náà, fẹ́ jẹ gbèsè yẹn sínú ni. Ẹ jẹ́ ẹ fi ṣe nǹkan tó dáa. ₦8,000 yẹn kò ní ṣe anything lára àwọn èèyàn. Wọ́n á ná tán níjọ́ kan, wọ́n á tún padà wá and wọ́n á tún padà sọ pé kí ni tó ṣe, kí ni tẹ́ ẹ ṣe ló máa end owó tẹ́ fẹ́ há yìí. Bàbá Mr. Tijani, you are doing well lórí YouTube yẹn. Baba, go fast fast should get to forget the issue of palliative now and use the money for the rehabilitation of our refineries at least, cause 2020 palliative were kept. Okay. Allow me, Baba. I wish people can share this and Baba people, Baba, our Baba workers can see it. Tí wọ́n bá rí, wọ́n á lè send ẹ̀ sí bàbá wípé nobody trust Nigerian government. Ẹ forget pé ẹ Yorùbá nation náà ń jà fún, àwọn tó ń jà fún Nigerians, tó ń jà fún Nigeria gan, that's what one Nigeria, wọn ò trust the Nigerian government.
Yes, they should borrow me 5 million to start business and I'm gonna employ people and still refund the money within 2 years. Mr. Tijani, àwọn ní kan yá ọkọ kó 5 million fáwọn. Owó tó wà nílẹ̀ ńsìn, wọn ò fẹ́ wọn, àwọn náà lọ yá owó yẹn ni. Èèyàn kì í fi credit card san credit. Mr. Tijani, èèyàn kì í fi credit card san credit. Please let Baba Tinubu, let him see this video. Baba, ẹ má ṣòwò lófò o, or else kí lorúkọ ẹ̀yin kò ní yọ. Baba Tinubu, ẹ má ṣe owó ní òfò, or else kí ni mo sọ fún yín, owó tẹ́ ẹ fẹ́ ná yẹn kò ní yọ pé ẹ ná owó, kò tiẹ̀ ní hàn rárá pé ẹ ná owó. Ádàbẹ̀ tó kówó ní tó bomi nínú òkun ni tó dọ̀dá sínú kọ́ọ̀pù. Ṣé àwọn ọmọ kan wà Nàìjíríà yẹn, orí làpílà wọn wà 24/7. Àwọn àgbà yahoo Nàìjíríà ni wọ́n pín sí. Bàbá máa gbá yín o. Bàbá Tinubu, wọ́n máa gbá yín. You will be scammed. Àwọn ọmọ yahoo kì í ṣe àwọn boys tẹ̀ ń wò yẹn lọmọ yahoo o. Àwọn politicians, àwọn millionaires, àwọn billionaires, àwọn elders and leaders tí wọ́n lè kó owó pension àwọn àgbàlagbà pamọ́, àwọn là ń sọ fún yín bàbá. Àwọn tí wọ́n lè kó owó pension àwọn òṣìṣẹ́ pamọ́, àwọn tí federal government bá sọ salary òṣìṣẹ́ tí wọ́n á kó pamọ́, wọ́n á kó sí bank. Àwọn tí wọ́n ṣiṣẹ́, ebi á máa lù wọ́n pa, wọ́n máa kú dànù. Àwọn á kó owó yẹn sí bank, owó yẹn á wà ní bank, wọ́n máa dúró de interest. No amount of ẹkún tí àwọn tí wọ́n ní owó yẹn lè sùn lórí tẹlifíṣàn. Tí worst bá fẹ́ come out of worst, wọ́n á ní kọ́lọ́pàá lọ gbé wọn. And you know Nigerian police, they only kí mo fẹ́ kí ni máa pè wọ́n, because mi fẹ́ use any embarrassing or any abusive word. Bàbá sọ wípé they will abide with bàbá sọ wípé they don't even care to say I don't jẹ̀yà yìí papọ̀ ni. So Baba Tinubu, please, we are begging, or I am begging. Good afternoon, welcome, good afternoon. Mo kí ẹ ká àlẹ́ àwọn ẹlẹ́tọ́ wá sórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ bá wa subscribe sí Ìrìnkèrindò Yorùbáwùyí yẹn náà, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run. Mo fẹ́ wẹ tó tún wá síbẹ̀, mo fẹ́ kí wọn ni. Good afternoon, good afternoon. Mo ń kí yín, bẹ́ẹ̀ ń kí mi ni mo ń kí yín. So if we think Baba Tinubu, I just want to see that in the comment section. Kó má yẹ pé èmi nìkan ni mo ń sọ̀rọ̀. If we all think pé Baba Tinubu, if we think pé Baba Tinubu fún àwọn èèyàn ní 80,000, èèyàn kan ti pè wọlé nísìn, mo dẹ̀ rí pé opinion tí mo gbé kalẹ̀ ní ẹni yẹn tẹ̀lé. Èèyàn kan ti pè wọlé, wọ́n ní àwọn ò buy idea yẹn. Baba Tinubu, èmi náà ò buy idea yẹn. And I am seeing it in the comment section. People are saying, "Baba Tinubu, we don't want 8,000." Èèyàn wọn, èèyàn gbogbo àtọ́ ní Nàìjíríà, according to census Nàìjíríà tí wọ́n kà last year o, wọ́n ní àwọn tí wọ́n wà Nàìjíríà, they are 200 million people. Wọ́n ní àwọn tí wọ́n kà ní Nàìjíríà, they are all 200 million people. 200 million people. Àwọn world dẹ̀ sọ pé àwọn tí ebi ń pa, tí wọ́n live in, ìyá mi Bólúwa ti fẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Mo rí yín o. Ẹ ṣe ń wọlé báyìí, mo ti ń rí yín, ojú mi báyìí ó ṣá ẹ tí mo lògò. Good afternoon, mo kí yín, ìyá mi. Somebody said, I thought, okay. Now let me see this in the comment section. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ibi tí mo ti ń ṣiṣẹ́, mo ti ń ṣe show yìí. Oh. Just to see this in the comment section. Okay. 205 million people in Nigeria. Okay. What did you 200? Yes, 205 million. The last time I heard was 200 million. That is why it's supposed to lay 5 million. See, so we now have 205 million people in Nigeria. Now, wọ́n ní àwọn tí yà ń jẹ, they are 120 million people.
Bàbá Tinubu ti gbé ìwé fáwọn àwọn senator fáwọn fẹ́ gba loan tí Buhari pọ̀ sílẹ̀ tẹ́lẹ̀. That is, the loan is $800 million, ₦500 billion. Wọ́n dẹ̀ ti sign yẹn kí World Bank kówó yẹn kalẹ̀. Náà bàbá Tinubu sọ pé àwọn máa fún àwọn, wọ́n ní àwọn máa fún 120 million, èèyàn 12 million. That is 10% of àwọn tí yà ń jẹ. Àwọn tí yà ń jẹ, 120 million ni wọ́n. Wọ́n wá ní owó táwọn yá yẹn, àwọn máa fún èèyàn 12 million lówó yẹn. That is 10% of àwọn tí yà ń jẹ. Bàbá, àwọn àwùjọ pé owó yẹn máa kan èmi tẹ́mi ò mẹ́ni kankan lókè. Àwọn àwùjọ pé, please, if I mention your name, don't be offended. Àwọn àwùjọ pé owó yẹn máa kan Mr. Bello, Mr. Ẹkìn wà tó wà ní, mo fẹ́ wo, ẹ má bẹ̀rẹ̀ tí bá dárúkọ yín o. Àwọn àwùjọ pé owó yẹn máa kan Mrs. Ọmọ́táyọ̀. Ṣé Mr. Adépọ̀jù máa rí ń bẹ̀? Ìyá ọba ṣáà máa rí ń bẹ̀? Mr. Ọlásùnkẹ́ ṣáà máa rí ń bẹ̀? Yẹ́misí Àlàó di méjì ẹ̀hún, ṣé àwọn ìyá mi bàbá Khalid ṣáà náà máa rí níbẹ̀? Àwa tá àmọ̀yàn lókè ṣáà máa rí gbà nínú 8,000 yẹn? Àwọn tó bá wá rí gbà nínú 8,000 yẹn, kí ni 8,000 yẹn máa ṣe? 8,000 ní oṣù. Bàbá Tinubu, ẹ má fún àwọn èèyàn ní loaf of bread. It's an advice. Ẹ kọ́ bakery. A ní àwọn ọ̀dọ́ tí wọn ò níṣẹ́, wọ́n ready àti roko, wọ́n ready àti farm. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Àwọn igbó wa táwọn ajínigbé wà láàrin yẹn gan, ẹ tún ti lé àwọn ajínigbé sẹ́yìn. Gbogbo àwọn ará Ìbàdàn Expressway, wọ́n jí èèyàn gbé, ilẹ̀ lọ sálálú, igbó ló wà bẹ́ẹ̀. Bàbá, ẹ ní dá oko kalẹ̀ kí ajínigbé kan tó ń ya wèrè inú oko yẹn ló ń fẹ́ wọ̀, tó fẹ́ kú ni, kò lẹ́gbẹ́ ẹ̀mí tó ń nítòkùnbẹ̀ mí lé ni, ẹ̀mí ẹ̀ ò pé méjì. Àwọn náà ò ní fẹ́ bẹ́, wọ́n rò pé Jàgàbá ló ń sọ̀rọ̀, wọn ò ní fẹ́ bẹ́, máa tẹ́ ní wọ́n ti forí bẹ́. So bàbá, what are you waiting for? You think the ₦8,000 yẹn ó máa lójútùú? Kò ní lójútùú. Àwọn tí wọ́n jí Indomie láyé palliative, Indomie ₦200, Indomie ₦50, àwọn olówó fa, àwọn sílẹ̀, àwọn olóṣèlú, big politician, obìnrin bìnrin tó bímọ tó mọ bébí ṣe máa ń pààyàn, ó jí Indomie palliative, Indomie palliative. Àṣàbí màá ní mi ò yó ni, ibi ò pa mí, mi ò lójú kòkòrò. Tí ẹ bá lè dá dúró owó yẹn tó tún wá ń jí Indomie tó fi ṣe birthday, bàbá, ṣé irú yẹn lè máa kó ₦5 billion sí account ẹ̀ tí ò ní jẹ́ mọ́lẹ̀? Bàbá, please help the poor people. If you want to help the poor people, bàbá, please help them. China ò ní nǹkankan tó jù wá lọ. Ètò ní China ní, agriculture ni wọ́n ní. Gàrí tó wà tàbí wọ́n tà ní 1,000, ẹ dákun, ẹ tà ní 700. Ẹ má ta fún àwọn alára tó tà, àwọn olójú jíjẹ ni máa tà fún. Ẹ ṣe gàrí Tinubu, ayé ẹdìyẹ múrí wà, ayé Múrítàlá ẹdìyẹ múrí. Àwọn náà jẹ́ ń bẹ àkéré nínú ayé. Ayé ìdí àgbọn tí wọ́n ń já ṣọ́ọ̀bù, tí wọ́n ṣàgbọ́dọ̀ sórí rice, tí wọ́n bá èèyàn tajà, gbogbo ẹ̀ la rí. Bàbá Tinubu, ẹ má ẹ̀kọ́ wo yín wọgbó àtúwò. Àwọn eléyìí wọ́n á ba ìjọba yín jẹ́, kò sí tó máa ṣẹlẹ̀. Last last, ẹ gbé wọn lọ sí court. Tó bá lè dé court, wọ́n máa dákú. Yes, that is what we know them for. When they get to the court, wọ́n máa dákú. They will be dákús. Yorùbá wí tó ti dé pẹ̀lú òyìnbó. Ẹ má dá wọn lóhùn. Ẹ bá sọ̀rọ̀ àtúntò ẹ ló máa lé poverty dànù. Owó tí bàbá yìí ń gbèrò láti san yìí, owó àwọn aláròbọ̀ ló máa. God bless you. Ọwọ́ àwọn aláròbọ̀ lówó yẹn máa bọ́ sí. God bless you, Mr. Gani Shitu. Good of you, mama. Sharing money cannot sharing. Ẹ bàbá, I wish people can share this video so Baba Tinubu can see it. Ẹ bá share video yìí, Baba Tinubu máa rí, ó máa kún àwọn èèyàn wọn lọ́wọ́. Wọ́n wá fi hàn Baba Tinubu wípé you know the one and only Akalolu of Yorùbá land, kò pé méjì, the one and only only Of Yorùbá land, ọmọjọmọlọ of Yorùbá land ló ń sọ̀rọ̀, ìyá olóyè rẹpẹtẹ ló ń sọ̀rọ̀. Baba, I am telling you now, and in the comment section, I am seeing it and I'm reading it out. Nobody no support kẹ fún àwọn èèyàn ní 18,000, because we trust nobody. Àbúrò mi yẹn lọ, I'm sure Yorùbá Nation agitators cannot get shish. Ah, Yorùbá Nation agitator lọ́n lọ́n, àwọn èèyàn ò lè rí kọ́bọ̀ gbà. Yorùbá, Mr. Tijani, Yorùbá Nation agitator. If they calculate all the people that live in Lagos alone, they are no more than 12 million. Plenty senator, God bless you. Baba, last last, last last, ó máa cash. Ó máa àwọn tó jẹ́ aṣíwájú àwọn olórí wa, wọ́n dájú. They don't care. Àti rí many videos tí senator dákú. Ẹ ẹ ẹ ẹ àwọn bá ti dákú tán, lẹ́yìn dídákú yẹn ní court, àti gbọ́ wípé wọ́n tún wọn club, àti gbọ́ ayé palliative àti rẹ tó ṣẹlẹ̀ sí ìdajì cooler, ìdajì cooler ọbẹ̀ bí òjò ọbẹ̀ kíní tó gbé lọ sí community kan tí wọ́n lè ó ṣe rice tí òkú ìdajì cooler ní rice yẹn, ó bọ̀bẹ̀ díẹ̀ ní Lagos Island ní o. Ìfẹ́ dárúkọ àdúgbò yẹn ní o. Ní Lagos Island lóru lọ kọ́ tó gbé ìdajì cooler rice dé, wọ́n ti tó ṣí àrẹpẹtẹ, wọ́n ti pọ̀ ní fídíò, wọ́n ti ta canopy, wọ́n ta canopy, wọ́n tó wá ta tent, àbí kí ló kí banner, excuse me, excuse my word, wọ́n ta canopy, wọ́n tún ta banner, wọ́n lè ti pọ̀ ní fídíò, wọ́n ti gbé kíní kalẹ̀, ẹ̀hún take away, wọ́n wá fún èèyàn bíi 10 ló ń jẹ, wọ́n wá ṣe fídíò àti bá gbogbo ìlú o, owó tíjọba fún wa àti fi ṣe rice fáwọn aráàlú, àti fi ṣe kíní kan fáwọn aráàlú. Yet they do nothing. Àwọn ọmọ jẹ́rìí àwọn ọmọ àdúgbò mi lẹ́kọ̀ọ́, Sanwó-Olú, àìṣe ìyá mi, àwọn tó ń bínú wọn dárúkọ bẹ́ẹ̀ ni o, àwọn tó ń bínú dárúkọ ẹ̀ ní o. Lagos Island ni mo jẹ́rìí àwọn ará àdúgbò mi Lagos Island, wọ́n fi igi sí wọn pé àwọn àfẹ́ rice ò ṣí ẹ, rice yẹn ti bá wò ó, rice yẹn ò lè pé dìríkà 5. Woman yẹn dè ní ìnísìn, wọn ò tí ì gbé òkú ẹ o. Èló ló gbà fún rice dìríkà 5 tó dẹ̀ pé ní fọ́tò? Chairman Desmond Elliott, ẹ lọ sí Pákó Bridge, ẹ pọ̀ ní fídíò dání. Can you imagine? Nigeria is where they want to give people ₦500,000. Wọ́n lọ pé BBC, wọ́n á fún ní 1 million. Wọ́n á pe Aláròyé, wọ́n á fún ní 10 million. Wọ́n á pe Yorùbá Wuyi Media, wọ́n á fún ní 20 million. Wọ́n á pe kíní kan media, wọ́n á fún kíní kan million. Wọ́n á há owó fún àwọn media rẹpẹtẹ. Ẹ wá bí wọ́n pè ní lọ́fẹ̀ẹ́ fún àwọn tí ebi ń pa, wọ́n á ní dárúkọ ẹ̀ fún yín o. Bẹ̀tẹ̀ bá calculate ẹ̀, ẹ rí pé 500,000 yẹn là ń pè ní notice me, carry me. Àwọn orí carry me ló wà Nàìjíríà. Tẹ bá fi lè jẹ́ kí owó yìí kó bọ́ sọ́wọ́ àwọn ológbò, bàbá, ẹ sọ pé ó ti lọ. President Bola Ahmed Tinubu, bàbá, ẹ sọ pé ó ti lọ, ó ti goes. Mo tún tún sọ, bàbá Tinubu, ẹ sọ pé ó ti goes. Ṣìngbáká ṣíṣì, àwọn tí ebi pa ò ní rí gbà, wọ́n máa wá ṣépèlé yín, because most wọn bẹ́ẹ̀ ṣe dárúkọ 8,000 yìí, ẹ̀mí wọn ti ná tòlótòló pé 8,000 ń bọ̀, 8,000 ń bọ̀. Ẹ fẹ́ fún èèyàn 12 million nínú èèyàn 120 million. Ẹ ṣe sọ owó yẹn, ẹ sọ di ẹyọ àgbàdo, ẹ tì í bọlẹ̀, ẹ jẹ́ kó wù, kó wá so. Ẹni tẹ́bí bá ń pa lọ́wọ́ ta fẹ́ gbin àgbàdo, ẹ jẹ́ kébi yẹn máa pa. Ayé 3-4 months, àgbàdo máa wù. Kíní kan náà ń jẹ kẹ́ tó dárúkọ pé ẹ fẹ́ fún ọ ní 8,000. Bákan ni Nàìjíríà ṣe ń sustain, bákan ni wọ́n ṣe ń survive. Kẹ́ tó dárúkọ pé ẹ fẹ́ fún ọ ní 8,000, wọ́n survive. Before you mention that ₦8,000, let them keep on surviving. Àwọn ọmọ school wa tí wọ́n jáde tí wọ́n ò rí iṣẹ́ ṣe, ẹ jẹ́ kó lọ ro oko. Ẹ ra tractor, katakata yẹ kó wá bẹ́ẹ̀, ẹ ra tractor síbẹ̀.
Àwọn tó máa fọwọ́ ṣe, àwọn tó máa wa tractor, wọ́n máa ṣe. Last last, 3-4 months, ẹ̀gẹ́ wọ́n ti ẹ̀gẹ́ lọ́nà èlò náà báyà. How many months ẹ̀gẹ́ fi ń kù sí? Ẹ̀gẹ́ ò lọ́dún kan lórí ebè mọ́. Ẹ̀gẹ́ pọ̀ jù, 4-5 months náà ni ẹ̀gẹ́ lórí ebè. Gàrí ti dé, á ṣe gàrí, á ṣe ẹ̀fùfú, á ṣe ápú, á ṣe kúkúrú fáwọn ará Oǹdó. Ẹ̀gẹ́ ti dé, ẹ yẹ kí wọ́n gbin iṣu, á jẹ iṣu, á jẹ àmàlà, á jẹ àsáró, kó gbìn gbàdo, ká mọ̀gì, ká jẹ àgbàdo sísun, ká jẹ ìbéèní. Baba, if we continue this way, Baba, trust me, you will be happy. Baba, mo fọlọ́run bá ṣẹ̀rí fún yín, inú ẹ̀yin fúnra yín máa dùn. Ẹ má wò pé ọmọ wo, ọmọ wo ló ń sọ̀rọ̀, làákàyè wo ló wà lórí ọmọ ọjọ́ wo ni. Ẹ má wo làákàyè mi, ẹ wo làákàyè àwọn tí wọ́n ń sọ, àwọn tí wọ́n ń wo show yìí. Ẹ má wo làákàyè tèmi. Yorùbá wí ọmọ ìjọ wọn lọ, màámi, mo fẹ́ yọ máa fún mi láyà I trust ìjàre màámi. People cannot avoid to even buy beans at this time and bread. This is really getting tough in Nigeria. Yes, this is, yeah. Ẹ wò ó sì, irú èmi ò bá wù yìí, mo jẹ́ kí n sọ̀rọ̀ sí nǹkan tí mò ń sọ yìí. Ẹ̀mí mi pé why? Because when the government want to come in, I did not support it. I did not support them to come in. I support Yoruba nation. Ó yẹ at this time, ó yẹ kí inú mi máa dùn ní pé ẹ ṣebí mo ní kó máa dìbò, wọ́n lọ dìbò, ebi yẹn ló máa pa yín kú. Ó yẹ kí inú mi máa dùn ní. But this is me, this is who I am. Mi ò díjú báyọ̀ ọjà, mi ò ní díjú títí tí kí n pè mí àti ẹ̀ ń jà kí nìkan wá fẹ́ ṣe ẹ́. And I will not keep quiet. I won't keep quiet. Why will I keep quiet? I will say something reasonable. After this show, many will still come under the comment and say that bẹ́ẹ̀ni ẹ̀ sá o, aṣẹ́wó oníkìíní kan. But during this time, I don't even have time for that. Mo ní PA tó yẹ pé túṣì ó ń gbá lórí ẹ̀ ni, but I'm less busy nígbà tí màá reply àwọn ẹlòmíì. Tó bá ní, tó bá rí báyìí, ó máa block everybody ni. Inú mi dùn sí bó ṣe ń block àwọn èèyàn yẹn. I am so happy and excited. But now, what do we do? Àjọgbá kìnìún sà, 8,000 kò tó ìdílé mìíràn ná ní ọjọ́ kan ṣoṣo, even níjókòó ẹ̀kan. How can they spend ₦8,000 ní oṣù and you are not paying it to all Nigerians? That is 205 million Nigerians. You are not paying it to them. You are not paying it to 120 million Nigerians living in abject poverty. You are paying it to 12 million Nigerians. Baba, how do you think owó yẹn máa dọ́wọ́ àwọn èèyàn? Baba, wọ́n máa gbá yín o, Aláì Tinubu. Wọ́n á gbá yín wọ Gálílì. Wọ́n máa gbá yín ẹ̀ ní lẹ́ẹ̀kì bí orúkọ yín máa sound lórí internet. Àwa yìí tún máa wá síbi pì. A tún máa ní Tinubu ò ṣe anything. Kò kí ṣe pé ẹ̀ ṣe anything. Ẹ̀ ṣe ní the right way. Ó bọ́ sí wrong hand. Mr. Ọlákúnlé, trust my person. Wàhálà bí èmi yẹn, ó dà kó ti fa Colorado. Ó ń fa Colorado. Ẹ rí pé nísìn, tẹ́tẹ̀ ẹ máa rí mi lórí Facebook bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti bọ́ ta wàhálà yìí. Ó ṣá mi ní blocking ni o. Bí èmi. Tẹ́lẹ̀ ti pé mo bọ́ta lórí Facebook bẹ́ẹ̀. Ó ṣá mi ní blocking ni, you have to rest. Bí wọ́n tó ṣe lọ mú wa ọmọ yẹn dà pé ó mú nǹkan. Wàhálà ọmọ yẹn máa ń ọmọ àlè wà bí ó ń wò mí o, mo pọ̀ ń fa gọ́ọ̀mù. Tó wà máa fa gọ́ọ̀mù ní òní block èmi tí mo ní péjì. Ó ní block èmi tí mo ní, ó máa ń fa gọ́ọ̀mù, mo ń wẹ̀, ó ń fa gọ́ọ̀mù. Ó máa ń mú kólò. Mr. Ọlákúnlé, kábẹ́ẹ̀tì ìlú ojú òde. Mr. Ọlákúnlé, àbí ẹ̀rí mi ni, ìjọ ò lè ti rí mi pé mo bá kà pẹ́pẹ́pẹ́ lórí Facebook? Màá kàn ṣe show, màá dẹ̀ post ẹ̀ ni. Aláìtó, it is not hard o, very hard in Nigeria. Màá kàn ṣe show, màá kàn post ẹ̀ ni, tí n bá bẹ́ pẹ̀lú àwọn pẹ̀lú wèrè fi ètò fún mi, tí n bá bẹ́, ó máa bẹ́ mi dànù ni. Mo láti gba permission lọ́wọ́ ẹ̀ kí tó wá sórí show ni.
Without permission, I cannot do show. Jọ́tọ̀ ti gbé wá fún mi lọ́sọ̀ pé tó fẹ́ fún mi lélẹ́yìí. Ìjọ náà, you need to see me. Mo ń làágùn ni pẹ̀lú rules and regulations. Mo kọ́ sórí Facebook, mo ní ẹgbàá mi o, hot seat ni mo wà, wèrè píye lọ́lọ́gbọ́n fún mi. Ẹ̀wọ̀n ibi tó ya wèrè dé, aláìpẹ́ èmi yóò gbádùn. Ibi tó ya wèrè dé, ẹnìkan bú mi lórí péèjì ẹ̀. Ó lóun ẹ̀kọ́ máa kọ síbẹ̀ nìyẹn ń bú Yorùbá wù lọ́wọ́. Ó wá block ẹnìyẹn, ẹ tó bú mi yẹn, ó bú mi ní o, ó block onítàn. Àwọn tí wọ́n tún wá comment sábẹ́, ó dẹ̀ fi àyè lẹ̀, ó block wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Ó block wọn ní ẹyọ kọ̀ọ̀kan pé eléyìí ti ń fa, eléyìí ti ń gbé, ó ti ń gbé ṣùṣì. Wàhálà bí ètò ìdí bá ní wàhálà yìí, ẹni láti rescue mi, bóyá kí n máa bọ̀ lé, kí n máa wá ṣe show. Wàhálà bí ètò lè ju olówó ẹ̀ lọ lélẹ̀ bí mo ti fa wèrè lọ́yọ́, mo ti gba ẹ̀tọ́ jù mí lọ. So Baba Tinubu, please, I am here, I am begging you, and people are PA will soon block himself. Wàhálà ó ní bí wàá block rẹ̀ fúnra rẹ̀. Please stop talking for all those politicians. What is 8,000 naira? Is 8,000 naira the politicians' family spending in a month? Please, Tinubu is not doing anything but only pushing the citizens forward to destruction. Ayékòótọ́, I am not, see, please try and get me right. I am not talking for the politicians. Please get me right. Ayékòótọ́, you are one of my best fans that loves me. I know you love me. I am not talking for the politicians. I am still talking on behalf of my people. This is humanity. Despite I'm for Yoruba nation, they are politicians. Báyọ̀ yẹ kí mi máa dùn ní pé yes, oúnjẹ ti le, nǹkan ti le mọ́ wọn. We need price control policy that will make food affordable to the common man. God bless you. Price control policy náà tún máa wà. Ṣé ní price control policy yẹn, I believe pé Nigeria is not as large as America and they have price control. But ní Nigeria for now, kí bàbá Tinubu kọ́kọ́ ṣe oúnjẹ, kí wọ́n kọ́kọ́ ṣe agriculture. Ẹ̀yin ò ní rí wípé wọ́n ń ta gàrí Tinubu ní ₦600, kẹ́ ẹ lọ rà ní ₦1,000 bì kan. So àwọn tó bá ní gàrí ńlé tí wọ́n ti dé mọ́lé, they will rather sell it for 700, which people will prefer. Oh, mi lè lọ tò sí oko Tinubu o, mi lè lọ tò, let me buy it 700 here. People will prefer to buy it 700 outside. Kí cap tó máa wà lórí price ẹ̀hún ìjọba, oúnjẹ ìjọba àti taráàlú, kí price distance yẹn kó má pọ̀. Then definitely there will be price control from there. Tí ọba Tinubu bá fi owó yẹn dá oko kalẹ̀, owó tí wọ́n yá yẹn 780,000, tó bá fi dá oko kalẹ̀, trust me, many kí àgbàdo bá Tinubu tó wù, many people máa ra ilẹ̀ sí ẹ̀gbẹ́ yẹn tí àwọn náà dá oko sí, àbí kó lọ ra ilẹ̀ sí ibòmíì táwọn máa fi ṣe ọ̀gbìn. Ẹ máa rí wípé oúnjẹ máa fall, price oúnjẹ ó máa wálẹ̀. We are talking about ₦500 billion, not million, ₦500 billion. And with Baba Tinubu láti dá oko sílẹ̀, Fúlàní kan ò lè wọbẹ̀ láti wá kó màálùú jẹ. Fúlàní yẹn náà ò lẹ́mìí méjì, kò ní ẹ̀mí tó kún bọ̀, kò ní ẹ́sà ẹ̀mí lé, kò ní fẹ́ wá. Don't you think things will be cheaper then? I am not talking on their behalf. I am not for them. I am just for my people, please. Okay, you are sorry. I am sorry too. Mr. Lakunle, you no fit get shishi because you be Yoruba. Mr. Lakunle, wà láyé lè rí kọ́bọ̀ gbà. Mr. Lakunle, mo lè fi ògùn ẹ̀ gbárí. Mr. Lakunle, mo lè fi ògùn ẹ̀, mo lè fi gbárí pé kọ́bọ̀ ẹ̀yin ò lè rí gbà. Ẹ má wò tó wá sí 8,000, màá fi ní ₦8,000 tí yín lọ́wọ́ mi. Because ẹ̀yin ò lè rí sísì gbà. Even àwọn tí wọ́n campaign fún wọn, 85% ò ní rówó gbà. I am telling you, àwọn kan náà máa jókòó lówó yẹn mọ́lẹ̀, wọ́n á kàn jókòó lé mọ́lẹ̀ ni, and nothing will be done. Ẹ bá àpariwo láti ní dọ̀là, ẹgbẹ́ wọn lọ sí court, tó wá dé court, tó máa dákú. Ṣé ẹni tó dákú, kí lẹ fẹ́ ṣe sí? Ẹ lè rí anything ṣe sí.
Please, you can easily leave your comment in the comment section. Ẹni bá ti follow mi lórí Yorùbá Ìrìnkèrindò Yorùbáwùyí lórí YouTube, please follow me on Ìrìnkèrindò Yorùbáwùyí on YouTube. Yorùbáwùyí yẹn, mi lè máa post nǹkan síbẹ̀. Yorùbáwùyí sì láàárọ̀ yìí sí, mo ti ju fídíò méjì síbẹ̀ ní èdè ìtìlẹ̀ mọ́. Mo ti ju fídíò méjì sí orí Yorùbáwùyí. Fídíò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wà ń bẹ̀, short short video ti wà ń bẹ̀. Mo wá tó wá fẹ́ sọ̀rọ̀ ìkiri béèrè advice àwọn èèyàn bí tún lè gbọ́ sí Yorùbáwùyí. Ó ní Ìrìnkèrindò Yorùbáwùyí ṣe wà ńlẹ̀ tó yẹ pé a lè máa jóbi tó rọ ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó yẹ pé eléyìí sì kó sọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tó ní Yorùbáwùyí, wọ́n máa ń complain, they complain a lot. Àwọn bí ìyá mi Olúwa ti fẹ́, àwọn ìyá mi Esther Esther, àwọn Mr Tijani, àwọn Mr Ọlákúnlé, wọ́n máa ń kọ̀, wọ́n jowú kú. Àwọn fáwọn wà lórí Yorùbáwùyí, wọ́n jowú kú. Ara wọn náà ló fún mi ní PA, ló fún mi ní PA ọ̀ràn, PA àgbá kan, àgbá kan PA tó fún mi ní rules and regulation. Wọ́n jowú kú. There are some things I will post on Yorùbáwùyí, they will tell me. Ìyẹn ti comment, ti comment, ó ti dùn wọ́n. Ó dùn ìyá mi Bolúwa ti fẹ́, ó dùn ìyá mi Bolúwa ti fẹ́, wọ́n comment. Ó dùn wọ́n fún wọn, wọ́n comment. Bí wọ́n bá gbé wọn lọ sí ilé ẹjọ́, wọn yóò kàn máa dákú ṣeré yẹn. Ẹ̀ kò bẹ́ẹ̀ èmi tí mo wí ilẹ̀ comment sí lórí Yorùbáwùyí fans, ẹ jowú dànù. Yorùbáwùyí, you don't put that here. We are for Yorùbá Nation only. Ẹ rí i pé mo ti lọ dó sórí ìrìnkè nínú Yorùbáwùyí pé mo fẹ́ kẹ́ ẹ bú mi. Tí èèyàn rẹ bá rọ̀ bí mo lè fi mí ẹ̀ lórí Yorùbáwùyí gangan. Ẹ̀tọ́ orí ìrìnkèrindò la wà báyìí. Na so God bless you. Baba Tinubu, please come. Ẹ bá mi pín ètò yìí. Kí Baba Tinubu is gradually process. Food will not grow in one month. 8K will turn some people. Oh, Mr. Olusegun, Mr. Olusegun, thank you for your comment. You are the only one that's against our opinion here. And I'm going to read out your comment because you write it in a polite way, not abusive or insultive way. Thank you, sir. Mr. Oluwasegun Olusanya Aṣọ Funfun, wọ́n ní it is a gradual process. Food will not grow in one month. 8K will turn some people's life around. At least save some people from dying. The 8K is not for us that can avoid data to Facebook. Thank you, Mr. Olusegun. Bẹ́ẹ̀ pé ẹ̀ṣẹ̀ wọlé ni Mr. Olusegun. What we should be concerned about is how to make sure that those in charge did not chop the money. Mr. Olusegun, thank you for this your comment. But how can you be sure that they will not end up putting the money into their bank account and waiting for interest for the next 6 1 year? If they can hide palliative, they can hide spaghetti, they can hide noodles of 200 naira. We are talking about 500 billion naira, sir. Owó yẹn, kí bá Tinubu tó gbà làwọn kan ti fẹ́ èmi calculate bí wọ́n ṣe máa ná tí ò ní dọ́wọ́ tálíkà. Then why not kí bá Tinubu fowó yẹn invest? You say it will save some people's life. Sir, if Tinubu did not say he will give them 8,000 naira per month, won't their life be saved? They have been maintaining and managing themselves ever since before the mention of 8K. 8K ní lóṣù, sir, not ojoojúmọ́, 8K ní lóṣù. And we have 120,000, 120 million people living in abject poverty in Nigeria, according to record. Baba is not paying 120 million people. He is paying 10% of them, 12 million people. 12 million yẹn, how are we sure pé kó máa kún àwọn tébi ń pa gangan? Tí wọ́n bá wọ side Bádíà, Amùkòkò, Ìkòròdú, Sùúrù, Alábà, àwọn Ajégúnlẹ̀ yẹn, àwọn ọ̀nù gángárè kan ní Èbúté Mẹ́ta, àwọn side kan ní Badagry, excuse me, Bariga, tó bá wọnú àwọn tébi ń pa pọ̀ Nàìjíríà sá o, owó yẹn ò ní dí ọ̀dọ̀ wọn, wọn ò lè rówó yẹn gbà. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ní Kòròdú lásán, wọ́n á rí ẹni tí ebi ń pa tó wọ 2 million, and we are talking of the whole Nigeria. Tó bá kúrò ní Kòròdú tí wọ́n wọ ìjọba Bádíà, wọ́n á rí ẹni tébi pa tó wọ 2.5 million. Ní Lagos State nìkan, wọ́n á rí over 12 million tébi ń pa.
Then how do we share 12 million people to 36 states? And you think owó yẹn máa jẹ́ àwọn kọ́kọ́ máa wò pé ìwọ àwọn wèrè kan máa disturb wa níjà yẹ ká lówó yẹn fún business ṣáwọn ọ̀rọ̀ máa pariwo òṣìṣẹ́ ìjọba kan kórè gbogbo wá sí ẹ̀jẹ̀. Wọ́n kàn fún àwọn kan ní token, wọ́n lè ṣe fídíò wọn, àwọn ẹni máa sórí íńtánẹ́ẹ̀tì tábà bàtà lọ́la sí pé bàbá Tinubu, ẹ ti kówó jẹ o, ẹ fáwọn èèyàn lówó. Àwọn ẹni máa wá comment bíbí pé gbẹ́gbẹ́ sọ̀rùn, wọ́n fún wa lówó, èmi gbowó. Irọ́ ni o. Ó lè ní kíní kan local government, àwọn kíní kan thousand ni wọ́n gbowó. Irọ́ ni o, because wọ́n ti sọ òun di olórí ẹrú. Owó èèyàn 20, owó èèyàn 30, 80,000 èèyàn 30 wọ́n máa kó fóun nìkan. Tóun nìkan wá ti gbowó èèyàn 30 yẹn, kò ní kí ẹ̀ anybody wá lè kú kó kú bẹ́ẹ̀. Tó máa invest owó yẹn sórí agriculture. Ebi náà là ń pariwo. Yes, ebi ń pa wá o, ebi ń pa wá o. Àti rí flour ńlẹ̀lẹ̀. Ah, ebi ń pa wá, ẹ̀yẹ kásá máa jẹ flour yìí. Ẹ má yẹ ká sọ flour jẹ. Wáyé tí a fi flour yẹn, ká ní sùúrù, ká bake kó di bread, á lè jẹ́ àmúmi sí. We don't depend on loaf of bread. Ṣe rí ẹ̀hún ọ̀bọ, tẹ bá gbé owó kalẹ̀, tẹ bá gbé ọ̀gẹ̀dẹ̀ kalẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan kalẹ̀ pẹ̀lú owó ńláńlá kalẹ̀, ọ̀bọ will prefer one ọ̀gẹ̀dẹ̀ tó fẹ́ jẹ immediately. We are not ọ̀bọ. Ọ̀bọ will never have the sense of pé tó ń bá mú owó yẹn, òun lè fi ra basket of ọ̀gẹ̀dẹ̀. Mo ti gbóyìnbó jù ní, ẹ má bínú, ọ̀gẹ̀dẹ̀. Ipò lè fi ra basket of ọ̀gẹ̀dẹ̀, just like how yahoo yahoo people, God bless you, come to Ikorodu alone. Even me trying nǹkan abi because someone don't want to start complaining. God bless you. Ṣe gbọ́, wọ́n ní come to Ikorodu alone. Owó yẹn ò ní dí ọwọ́ àwọn fans Yorùbá wò. Ẹ gbàgbé ń pa ẹ̀. Àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì o, ìyá aláta, ìyá elépo, ìyá alálùbọ́sà, àwọn ò lè rí gbà ń bẹ̀. Ẹ rántí owó tí kí ló ń kọ, owó tí kí ló ń pè bàbá Ọ̀ṣínbàjò tí wọ́n ní kó lọ wá fáwọn ará ọjà. Gaddafi will buy food stuff for 2 million, sell it to them for one. God bless you. Ẹ̀rọ ayé àsìkò Gaddafi. Gaddafi will buy food for 2 million and sell it to his citizens for 1 million. Nigerian government can do this. They can likewise do this. The money is the owó wà. Ẹ má ẹ̀ka tọ́ra wa, owó wà Nàìjíríà. Nígbà tí wọ́n change owó, wọ́n ṣe kíní kan cashless policy. Ẹ rí bí wọ́n ṣe ń ru owó jáde ní. This money in Nigeria. Ẹ má ẹ̀ka tọ́ra wa. If government really want to help the people, wọ́n mọ̀ ṣe máa help wọn o. If truly government want to help the people, they know how to help them. Not by saying ẹ yá ẹ kówó s'account ẹ ní. Wàláì, bá Tinubu last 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 last, àwọn èèyàn kan máa dákú ṣeré ni o. Ẹ gbé wọn lọ sí kóòtù, wọn á dẹ̀ dákú. Wọ́n dẹ̀ ti dákú tán. Nàìjíríà, wọ́n máa ń jalè kalẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ kan tó dáràn. Làwọn míì wọn ò lè jalè 1 million, 5 million. Wọ́n á jí owó, wọ́n á jí bí 100 million, 200 billion. Tó bá ti jí, wọ́n ti yọ owó lọ́ọ̀yà kalẹ̀ ńbẹ̀, wọ́n ti yọ owó kíní kan kalẹ̀, owó jọ́ọ̀jì, wọ́n ti yọ gbẹ kalẹ̀. Last last, wọ́n á dé court, wọ́n á ní ẹ kó tó bá ń bẹ̀ ni pé a máa fún ẹ lórí bí ẹ, wọ́n máa fún ẹ lọ́sàn 5 million, wọ́n lè bá a fún ẹ. Ṣé tó dín 5 billion tẹ́lẹ̀ kó sọ 5 million ní court, next time tó bá máa jí 200 billion ló máa jí. A ó pé last last òun ní sọjọ́ 200 million lọ. Wọ́n á jí owó yẹn gbé mọ́ yín lọ́wọ́ bá Tinubu. APC and Wayo na as Siamese twins, kò dá o. Investment is very important. Bàbá, ẹ fowó yẹn invest ni o. God bless you too. God bless you. Ẹ fi owó yẹn invest ni o. Mr. Kí ló kọ bàbá yẹn kan ti lọ? Yorùbá nation we want, but oh, Yorùbá nation we want. Samson Ọládipúpọ̀. Yes, we want Yorùbá nation, my brother.
I also want Yorùbá nation, but 500 billion yìí, tí a bá sọ̀rọ̀ nípa ẹ̀, tí àwọn kan bá kó jẹ, either you are for Yorùbá nation, either you are for one Nigeria or whatever, tí China bá dé, gbogbo àná jọ máa kó. Mr. Kí lórúkọ yìí o? Ṣé Mr. Dàbí Mrs. Mr. Samsudeen, either we want Yorùbá nation, either we want kí lórúkọ ẹ̀, one Nigeria, tí a bá sọ̀rọ̀ pé kí má waste owó yìí, tó bá waste ẹ̀, aláìpẹ́sọ̀ ti wà o. Tí China bá dé, gbogbo wa China máa kú. Máa change orúkọ mi, máa jẹ́ ṣàṣà ṣì ṣì ṣì. Kí lórúkọ tẹ̀yìn máa jẹ́? Ìyá máa jẹ́ pọnpọnpọn kung fu. China máa kó everybody, pressure máa wà, a máa jẹ aláǹgbá, orí wa máa fẹ̀. Bẹ́ẹ̀ ni, a máa jẹ aláǹgbá, orí wa máa fẹ̀. Tí aráalé ẹni bá ń jẹ kòkòrò búburú, tí a bá sọ fún ta ní kò kàn wá, tí hùn ẹ̀ bá dé, ó máa kú bá tonílé tolóko, ẹnìkan ò ní lè sùn. Torí ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ sísà. We want Yorùbá nation. I want Yorùbá nation. You forget you are one of them. Who is Nigeria money do you forget? Chukwubike, you forget you are one of them. Whose Nigeria money do you forget? Me, I don't get Chukwubike. Please write the comment again. I don't get you right. So, mo bí pé a ní rí jù báyìí lọ, mi fẹ́ kó. I expect people like you to encourage. Okay, let me read the comments. I expect people like you to encourage President Bat, okay, to channel that money to dam that has been living since 1977, and it will create employment opportunity for thousands of Nigerian youth rather than sharing as palliative. Oh, Mr. Adedapo Owa, thank you so much. Mo like comment yín. Kí wọ́n channel sí dam so I create more employment. I create more employment pẹ̀lú bí paráàlú okun inú la máa fi gbé títà. Tí gọ́ọ̀mẹ̀ntì bá lè fowó yẹn ṣe ọ̀gbìn. Ẹ̀kọ́ bàbá like oúnjẹ, bàbá Tinubu wọ́n like oúnjẹ bàjẹ́ gbọ́dọ̀ ní cassava, àgbàdo, cassava, àgbàdo, ẹ̀wà, gàrí. Wọ́n ní kọ́ recruit àwọn army sí kìíní. Bàbá Tinubu òwò táwọn army ẹ̀ máa sọ o, wọ́n kọ́ sọ ní pé what will they eat? Bàbá love oúnjẹ, bàbá Tinubu máa unlike oúnjẹ gan. So he believe when they eat, okun ló máa fi gbé títà. Tó máa ṣe oko yẹn, táwọn èèyàn bá jẹun, wọ́n máa tà ní wọn ò fáráàlú lọ́fẹ̀ẹ́. Wọ́n á tún rí gain níbẹ̀. Then that gain, wọ́n tún lè channel ẹ̀ sí dam yẹn bẹ́ẹ̀ ṣe sọ. Tí ò bá tiẹ̀ tó, wọ́n á fi owó kún. That is just it. My opinion though. My opinion ni o. We abeg, when we collect our. Tí bá tẹ̀yìn ní kò ní mú. Ṣé mi ni mo fẹ́ pè kú yín right when we dey collect our own back and cards? Ẹ wò, ayé kò tán, ìfà kan yín ní kò ní mú, go and sit down. Ẹ wò, ẹ jẹ́ kí n máa lọ. I am just here and I am so happy, so happy. Inú mi dùn pé at least ara àwọn tó máa wá sọ pé bẹ́ẹ̀ni ẹ̀ náà má sọ̀rọ̀ Tinubu o, má dárúkọ Tinubu o. Thank you, thank you, thank you so much. If you have not followed me on Yorubawuyi, Yorubawuyi, mo ní page Yorubawuyi, Yorubawuyi ní orúkọ mi. Then mo láwọn Yorubawuyi fans page. Mo fi sọ̀rọ̀ nípa ọkọ àtìyàwó nígbà kan. Iṣẹ́ sì gbomi lọ́wọ́ ẹ̀. Tíṣẹ́ bá ti, a máa tún máa sọ anytime tá a bá ráyè, bóyá once or twice lórí page Yorubawuyi fans page àti máa ń ṣe tẹ̀tẹ̀lẹ̀. Then we bí ògbóyìnbó pressure ti wà. Yorubawuyi, Ìrìnkèrindò Yorubawuyi lórí YouTube. Ẹ bá wa tẹ̀lé Ìrìnkèrindò Yorubawuyi, ẹ subscribe to the notification button yìí lórí Ìrìnkèrindò Yorubawuyi. Bí ewèrè wo, bí etí ò gbádùn, bí èyí ó máa ti ń fa gọ́ọ̀mù. Ṣé bí ènìyàn mo máa sack ẹ̀? Mo máa sack ẹ̀. Nǹkan tó dùn mí ni pé Yorùbá, ara àwọn ìyá mi lórí YouTube, Yorubawuyi, àwọn náà mú wá fún mi. Bí ẹ bá gbọ́ àgbákọ́ pa, àgbákọ́ pa tó náà mú wá fún mi, mo máa sack. Kó tó block mi, máa sack ẹ̀. Tó tó block everybody ṣeré ni. Kó tó block mi, mo máa sack ẹ̀. Ẹ pé mi ráyè jáde. This is time for you. Mọ̀ bí olólè mi ni.
Time to rest, ẹ lọ sinmi, ẹ má bọ́ ta. Time to rest lára. Ẹ ṣe gan, but I appreciate, mo appreciate iṣẹ́. Ó ṣe great job, doing a great job. Mo appreciate iṣẹ́ gan ni. Ọmọ tó dáa ni, ẹ̀ tó ti burú jù, ó burú jù. Tó yà mí lẹ́nu, fẹ́ẹ̀sì tó gbaṣẹ́, ó block èèyàn tó bú mi, ó block kò page tẹ́nìyẹn ní pátápátá, ó block ẹ̀. Àwọn tó comment page ẹ̀, ó block gbogbo wọn. Ọmọ ẹ̀ máa fa gọ́ọ̀mù kó tó block mi. Mo ti sá, ó ti fún mi time jẹ́rìí, ọmọ àlẹ́ sẹ́kì time fún mi. Ó ní mo ti lo extra 5 minutes. I am leaving before he block me. Mo ń lọ. Ẹ ṣé, I love you so much. Thank you. If you have not followed me on my pages, please do. Ẹ ṣé gan, God bless you. Bye bye. Ẹ ṣé, ẹ ṣé.